Aláròye máa wí o.
500,000 náírà làwọn eléyìí ń ta ojú òkú tí wọ́n hú nínú sàréè. Ọwọ́ àjọ Civil Defence, ìyẹn Nigerian Security and Civil Defence Corps (NSCDC), ẹ̀ka ti ìpínlẹ̀ Gombe ti tẹ àwọn afurasí mẹ́fà kan nítorí bí wọ́n ṣe lọ́ọ́ hu òkú tó ṣẹ̀ṣẹ̀ lo ọjọ́ 2 nínú kòtò láti lè fi ṣoògùn owó. Ìlú kan tí wọ́n ń pè ní Gadam lágbègbè ìjọba ìbílẹ̀ Kwami nípínlẹ̀ Gombe ní ọwọ́ ti tẹ àwọn ọkùnrin mẹ́fẹ̀ẹ̀fà ọ̀hún lásìkò táwọn òṣìṣẹ́ àjọ Civil Defence tó wà lólú iléeṣẹ́ wọn sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí agbègbè Gadam láti ṣiṣẹ́ gbálùúmọ̀ láàrin aago 10 sí 11 alẹ́ lọ́jọ́ 11 oṣù kẹsàn-án ọdún yìí. Àwọn afurasí yìí tí wọ́n rí mú lẹ́yìn tí wọ́n jí ẹ̀yà ara òkú yọ tán ní Adamu Umaru, ẹni ọdún 22, Umaru Jibrin Aboki, ẹni ọdún 21, Abdullahi Umaru Dauda, ẹni ọdún 17, Muhammed Isa Chindo, ẹni ọdún 28, Kwaji Sarki tóun jẹ́ ẹni ọdún 39 àti Manu Sale, ẹni ọdún 23. Gẹ́gẹ́ bí SC Buhari Saad tí í ṣe agbẹnusọ ikọ̀ NSCDC nípìnlẹ̀ náà ṣe sọ nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Etí Fúrádìe ọjọ́ 19 oṣù kẹsàn-án yìí, ó ní níṣe ni ikọ̀ àwọn afurasí ọ̀daràn náà lọ́ọ́ gbẹ́ sàárè tí wọ́n sin bàbá ẹni ọdún 95 kan sí, ìyẹn olóògbé Mallam Manu Wanzam, ará ìlú Gadam, tí kò tí ì ju ọjọ́ 2 tí wọ́n sìnkú rẹ̀ lọ. Ìwádìí fi hàn pé ọkùnrin tó ń jẹ́ Kwaji Sarki ló bẹ Muhammed Isa Chindo lọ́wẹ̀, tí Chindo náà sì gbé iṣẹ́ ọ̀hún fáwọn afurasí yòókù láti bá wọn wá òkú èèyàn kí wọ́n sì wá ẹ̀yà ara rẹ̀ wá fún òun, àgàgà ẹyinjú òkú èyí tó ní 500,000 náírà ₦500,000 lòun yóò san fún ẹyọ kọ̀ọ̀kan rẹ̀. Ó ní àwọn afurasí finú-fíndọ̀ jẹ́wọ́ wípé lẹ́yìn táwọn hú òkú bàbá náà jáde tán, àwọn yọ ojú rẹ̀ méjèèjì káwọn tó bò ó mọ́lẹ̀ padà. Ó ní ọ̀kan nínú àwọn alájọṣe afurasí yìí ti na pápá bora, ṣùgbọ́n akitiyan ń lọ lórí bí wọn yóò ṣe wá a kàn tí yóò fi jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Nínú ọ̀rọ̀ tirẹ̀, Jibrin Idris tí í ṣe olórí ikọ̀ Civil Defence nípìnlẹ̀ náà bu ẹnu àtẹ́ lu ìwà burúkú táwọn èèyàn náà hù. Ó wáá fi àwọn aráàlú lọ́kàn balẹ̀ pé àwọn ti pinnu láti máa dáàbò bò wọ́n àti gbogbo ìlú. Ìwà ọ̀daràn yìí kì í ṣe wípé wọ́n tẹ òfin lójú mọ́lẹ̀ nìkan, ṣùgbọ́n tó tún jẹ́ wípé ìwà ìkà fún ọmọnìyàn àti àṣà wa ni. A fẹ́ fi dá àwọn ènìyàn ìpínlẹ̀ Gombe lójú pé ìdájọ́ òdodo máa wáyé lórí ọ̀rọ̀ náà. A tún fi àsìkò yìí ké sí àwọn ará ìlú láti tètè máa fi ẹjọ́ ohunkóhun tàbí ẹnikẹ́ni tó bá mú ìfura dání sùn níléeṣẹ́ ètò ààbò tó bá sún mọ́ wọn. Lápapọ̀ gbogbo wa la máa rẹ́yìn àwọn ikọ̀ ọ̀daràn yìí. Idris sọ̀rọ̀ síwájú sí wípé wọn yóò fojú àwọn afurasí náà balẹ̀-ẹjọ́ tí ìwádìí bá ti wá sópin. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online TV.